Ṣọmọ Ìlọrin o, but ọmọ Yorùbá ni mí. Do you understand? Ẹ̀yin náà ò dẹ̀ kí ń ṣọmọ Ìlọrin, ẹ̀ kí ń ṣọmọ Yorùbá. Gbogbo yín, gbogbo ẹ̀yin ọmọ Álímì yẹn, ẹ̀ kí ń ṣọmọ Ìlọrin, ẹ̀ dẹ̀ kí ń ṣọmọ Yorùbá.
Ẹ ló wà pẹ̀lú ìwà pẹ̀lú ìwà.
Ìbéèrè kan ti fẹ́ béèrè lọ́wọ́ yín sà, òun ni pé ọkùnrin yìí ṣàlàyé pé Alhaji Ahmed ó ṣàlàyé wípé ẹ bá wọn gbé, pé ẹ gbé iyẹ̀pẹ̀ jáde, ẹ tẹ̀ ẹ́, nǹkan pè ní iyẹ̀pẹ̀ rèé, pé ẹ tẹ iyẹ̀pẹ̀.
Àbá àṣà yìí.
Ìbéèrè mo béèrè omi ní pé
Mo ń tẹ yẹ̀pẹ̀ dáadáa, tẹ bá wà sọ́dọ̀ mi máa tẹ̀ fún yín.
Ṣẹgbọ́n?
Ok, mo ń bọ̀.
Mo ń tẹ yẹ̀pẹ̀ dáadáa.
Ẹ ń tẹ iyẹ̀pẹ̀.
Tẹ bá wà sọ́dọ̀ mi máa tẹ̀ yín, máa tẹ̀ yín mọ́ yẹ̀pẹ̀. Mo mọ̀ dáadáa, mo mọ̀ dájú bí mi ń sábò lórí ẹ̀.
Ṣé mọ̀yàn tó ń sọ̀rọ̀? Guy tí wọ́n pè ní ọ̀gá àwọn president Ògo Ìlọrin yẹn, òun ló ń sọ̀rọ̀ yẹn o. Bàbá ń Bàrígà ló ń sọ̀rọ̀ yẹn. Oyè yín, Bàbá ń Bàrígà òun ló ń sọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ ká tún gbé sẹ́yìn kẹ́ ẹ gbọ́ dáadáa pé ó ní òun tẹ yẹ̀pẹ̀ dáadáa, ipe kódà tí Saheed Shittu bá súnmọ́ òun, á tẹ̀ mọ́ yẹ̀pẹ̀. That means pé ó gbóńgẹ́ iyẹ̀pẹ̀, iyẹ̀pẹ̀, iyẹ̀pẹ̀ máa ní, ó gbóńgẹ́ iyẹ̀pẹ̀ máa ní. Ẹ máa gbọ́.
Hello.
Ẹ ló wà pẹ̀lú ìwà pẹ̀lú ìwà.
Ìbéèrè kan ti fẹ́ béèrè lọ́wọ́ yín sà, òun ni pé ọkùnrin yìí ṣàlàyé pé Alhaji Ahmed ó ṣàlàyé wípé ẹ bá wọn gbé, pé ẹ gbé iyẹ̀pẹ̀ jáde, ẹ tẹ̀ ẹ́, nǹkan pè ní iyẹ̀pẹ̀ rèé, pé ẹ tẹ iyẹ̀pẹ̀.
Àbá àṣà yìí.
Ìbéèrè mo béèrè omi ní pé
Mo ń tẹ yẹ̀pẹ̀ dáadáa, tẹ bá wà sọ́dọ̀ mi máa tẹ̀ fún yín.
Ok, mo ń bọ̀.
Mo ń tẹ yẹ̀pẹ̀ dáadáa.
Ẹ ń tẹ iyẹ̀pẹ̀.
Tẹ bá wà sọ́dọ̀ mi máa tẹ̀ yín, máa tẹ̀ yín mọ́ yẹ̀pẹ̀. Mo mọ̀ dáadáa, mo mọ̀ dájú bí mi ń sábò lórí ẹ̀.
Ok, very good.
Ọdún kìí.
Ẹ máa ń tẹ iyẹ̀pẹ̀.
Mo ń tẹ yẹ̀pẹ̀ dáadáa.
Ok, ẹ ṣe sùúrù.
Mo ń tẹ dáadáa.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Ẹ máa ń sọ, mo ń sọ fún yín.
Mo ò jiyàn, ẹ máa ń tẹ yẹ̀pẹ̀ dáadáa.
Mo ń tẹ yẹ̀pẹ̀ dáadáa.
Ẹ dẹ̀ tún fi pé ẹ máa ń ṣe oògùn, ṣé oògùn bà àbógùn jẹ̀dí?
Tí ọba bá wá sọ́dọ̀ mi, tó bá jẹ́ pàjọ́.
Ẹ ṣe sùúrù, ẹ má dà pọ̀, ẹ má dà pọ̀, ẹ má dà pọ̀. Ẹ ṣe sùúrù, ẹ má jẹ́ kó dà pọ̀. Tá a bá ń sọ̀rọ̀ pé oògùn ibà, oògùn jẹ̀díjẹ̀dí, ìyẹn kọ́ là ń sọ. Ṣé tí ọba wa bá yín pé ọjà òun ò tà, ẹ máa ń ṣoògùn fún?
Ẹni tí ọba wá sọ́dọ̀ mi, tó bá ní ọjà wo ta, ṣé ń gbọ́ mi yé? Tí bá tó bá ní ọjà wo ta, máa tó bá jẹ́ pé ọṣẹ ẹ̀kọ́kọ́ kan máa ní kọ́kọ́ lọ gba ọṣẹ. Máa fún lọ́ṣẹ, máa ṣe ìtajà fún tí ó dẹ̀ bí àkàrà mi.
Ẹ máa ń ṣe ìtajà fẹ́yàn.
Ṣé tó jẹ́ ìjọba kò fún àgbẹ̀ lọ́wọ́ ẹni tó bá ní ìjẹ́kọ́ wá bẹ̀rẹ̀ kó wá kọ̀ fún àgbẹ̀ lọ́wọ́ mi.
Ṣé gbọ́?
A ní ẹ ṣe sùúrù, ebéèrè mò ń béèrè.
Kí ló wá ń kọ́, kí ló ń kọ́ lára?
Ẹ máa Ẹ máa ń ṣe ìtajà fún yàn, ọṣẹ ìtajà, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn.
Mo ń ṣe ọṣẹ ìtajà, mo ń ṣe ọṣẹ ìtajà, mo ń ṣe ọṣẹ ìtajà.
Very good.
Gbogbo owó ni mi kì í ṣe.
Mi ò jiyàn, àsọ̀rọ̀ gbowó, ọṣẹ ìtajà, ọṣẹ àwúrẹ́.
Ìtajà, àbáta jẹ́ kó lórí ẹ̀, mo ń ṣe ọṣẹ ìtajà.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Mo fún yín láì kẹ́ sọ̀rọ̀ tí màá dẹ̀ béèrè béèrè lọ́wọ́ tí náà.
Mo ń ṣe ọṣẹ.
Ẹ lè ti ṣàlàyé fún wa pé ìṣọ̀ṣẹ̀ ìtajà. Àkọ́kọ́ ń bẹ̀, ojú wo ni Islam fi wo kátẹ́yẹpẹ̀? Bàbá Bàrígà.
Lórí ìyẹn kò tó níbi yẹn, ọṣẹ ìtajà lọ́nà òun nílẹ̀.
Ṣé ń gbọ́?
Ẹni tó bá pè ẹ bá bẹ̀ pé ṣé ẹni ní òkú tó bá mi ni mo.
Bàbá Bàrígà, èsì yẹn gbọ́dọ̀ fún wa o.
Ẹ ti gbọ́.
Ẹni sùúrù o, ẹni sùúrù o, ẹni sùúrù o. Ojú wo ni Islam fi wo kátẹ́yẹpẹ̀?
Kò sáwọn bí ìṣàgbọ́dọ̀ òbí náà wọ́n fà àjọpọ̀ ní èmi. Ojú tí Islam fi yọ, mo ti bọ́ sí àwọn ànábì ọmọ òkan ni. Ẹ̀ka díẹ̀. Wọ́n mọ̀ dáadáa.
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹgbẹ́.
Bẹ́ẹ̀ ni wọ́n sọ.
Ẹ ṣe sùúrù o. Bàbá Bàrígà, ẹ ṣe sùúrù.
Mo máa ń ṣe ọṣẹ, mo máa ń ṣe ọṣẹ ayé, mo máa ń ṣe ọṣẹ ìtajà. Ẹni tó bá dìde kó máa bọ̀.
Ṣé ń gbọ́?
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, mo tún fẹ́ béèrè béèrè lẹ́ẹ̀kan sí i.
Gbogbo ẹ̀.
Ojú wo ni Islam fi wo ká máa yẹsẹ́ wò?
Tó kọ́ ìtàbí ká ìsọ yẹn, mo ti sọ pé mo ń ṣe. Ojú tó ní ká ìsọ yẹn, mo máa wọlé.
Bàbá Bàrígà, ẹ má jà ságídí, ẹni mi ìdẹ̀fẹ́ kó darí o. Mo máa béèrè béèrè lọ́wọ́, mo gbọ́dọ̀ béèrè béèrè lọ́wọ́ yín.
Ìsìláàmù, ojú wo ni Ìsìláàmù fi wo ká máa tẹ yẹpẹ̀, ká máa yẹsẹ́ wò?
Àbájáde, ó tún máa ṣàbòsí. Mo sọ pé ibà mò ń ṣe kò tó kó ẹ pẹ̀lú yẹn.
Àná, ojú wo ni Ìsìláàmù fi wò là ń béèrè lọ́wọ́ yín? Ojú wo ni Ìsìláàmù fi wò?
Mo ń ṣe ìtajà, mo ń ṣe ìtajà, má bìí yẹn mọ́.
Ojú wo ni Ìsìláàmù fi wo ká máa ṣọṣẹ́ ìtajà?
Ó tó ìṣọ́ọ̀bù mo tó kó ẹ pẹ̀lú yẹn.
Kí ni Kùránì sọ lórí ká máa ṣọṣẹ́ ìtajà?
Ṣe gbọ́ nǹkan tó ń sọ? Ṣe gbọ́ nǹkan tó ń sọ? Wọn àwọn náà wọ́n ń ṣe ogun o. Nǹkan tẹ́ fi máa mọ̀, ẹ̀yin ọmọ Yorùbá Ìlọrin, nǹkan tẹ́ fi máa mọ̀ nìyẹn wípé kò kí ń ṣe wípé àwọn people yìí wà against ìṣẹ̀ṣe. Wọ́n fẹ́ gbalẹ̀ ni wọ́n dẹ̀ ń lo religion. Kò yé yín? Wọ́n ń lo religion láti cajole yín. Gbogbo nǹkan táwọn ń sọ, táwọn come out ní ìta gbangba pé àwọn wà against, they are all doing it. Gbogbo ṣé àwọn pé mo sọ nínú show mi kan wípé ṣé rí gbogbo àwọn tó ń go against ìṣẹ̀ṣe yìí, tó ń go against ògùn yìí, wọ́n ń ṣe worse than àwọn nǹkan táwọn babaláwo wá ń ṣe. They are doing worse. Àwọn gangan, ṣé rí gbogbo orí tẹ̀ ń bá lọ́wọ́ àwọn boys yẹn, àwọn gangan, àwọn gangan ni wọ́n rán àwọn boys yẹn pé kán lọ máa gé orí olórí wá. They are the problem of Yoruba, of Nigeria. Alimi descendants, they are the problem of Nigeria. They are the ones sending all these boys to go and be cutting people's head for them. Àwọn ni. Ṣé ń gbọ́? Ǹjẹ́ ẹ lè ever believe wípé ọ̀bọ hopes Ògo Ìlọrin, president Ògo Ìlọrin, Bàbá Bariga, ẹ lè ever believe wípé ó máa máa tẹ yẹ̀pẹ̀, tó tún sọ pé òun á tún tẹ Saheed Shittu mọ́ yẹ̀pẹ̀, which means pé òun máa ń fi orí èèyàn jó oògùn, òun lè tẹ ọmọ ẹ̀dá èèyàn mọ́ yẹ̀pẹ̀? Ṣé ń gbọ́ lẹ́nu ẹ̀? But òun ní ó máa jáde tó máa máa sọ rubbish wípé ẹ nílọrin yìí, àwọn oníṣẹ̀ṣe kẹ̀ kò sóníṣẹ̀ṣe ńlọrin, òun ò gbọ́njú oníṣẹ̀ṣe ńlọrin, àwọn òṣèré kìnnìkan ńlọrin. Ṣé ń gbóhùn ẹ̀? Ṣẹ́ni tó ń dà ságídí?
Mo fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi apologize fún Labib Lagbaji, brother mi Labib Lagbaji. Ẹ má bínú. Yorùbá ní àgbà tí ò bínú òun lọmọ ẹ pọ̀. Ẹ má bínú pé ẹ lọ sí ọ̀dọ̀ Ta lọ́lọ́run tí mo dẹ̀ sọ pé ẹ lọ. Èmi náà ni mo sọ bẹ́ẹ̀ náà, èmi náà ni mo dẹ̀ wá apologize. Ẹ má bínú. Ẹ lọ sí court, ẹ lọ sí prison láti lọ bá Ta lọ́lọ́run, but ẹ lọ, ẹ rán lọ́ọ̀yà yín lọ pé kí Ta lọ́lọ́run kọ̀wọ́ bọ̀wé pé ẹ fẹ́ charge ẹ̀ sí court. Brother mi Lágbàdì, case tẹ́ fẹ́ charge Ta lọ́lọ́run sí kóòtù fún, ṣe ti gbé yẹ̀wò dáadáa? Ṣe mọ̀ pé kò ń ṣe Ta lọ́lọ́run ló sọ ọ̀rọ̀ yẹn? Sister wa kan, bóyá nílọrin ni àbí ọ̀nà other state, wọ́n sọ pé nǹkan yẹn ṣẹlẹ̀. Ta lọ́lọ́run kan sọ ọ̀rọ̀ yẹn indirect. Case tẹ́ fẹ́ torí rẹ̀ gbé Ta lọ́lọ́run lọ sí kóòtù yìí, èèyàn ló sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìyá ọlọ́sùn ṣe jẹ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá Àtẹ̀dé ṣe jẹ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ yìí náà jẹ́. Kò ń ṣe Ta lọ́lọ́run ló sọ bẹ́ẹ̀. So tẹ́bálẹ̀yìn ò lọ kóòtù bẹ̀, ẹrẹ́ lọ́ọ̀yà yín lọ kóòtù, ẹ̀dẹ̀ ní kó gbéwèé lọ bá Ta lọ́lọ́run pé Ta lọ́lọ́run tọwọ́ bọ̀wé o, pé ẹ̀yin fẹ́ charge ẹ̀ sí court. Ẹ̀yin tẹ́ wá ní lọ́ọ̀yà yín lọ, iṣẹ́ ta ni lọ́ọ̀yà yín lọ jẹ́? Sóò ṣiṣẹ́ yín ni ẹ̀yin lọ́ọ̀yà lọ represent náà. Bẹ́ẹ̀ mi ò sọ bẹ́ẹ̀ yẹn, èèyàn kì í parọ́. Mo sọ indirect pé ẹ lọ sí prison láti lọ visit Ta lọ́lọ́run. So pé ẹ̀yin kọ́ lẹ lọ, lọ́ọ̀yà yín ló lọ tí mo sọ pé ẹ lọ yẹn, ẹ má bínú, ẹ forí jì mí. Kò ná mi ní nǹkan kan láti apologize. Ìfẹ́ àti òdodo làwa gbé dání. Tí a bá sọ̀rọ̀ kan tí a bá bódodo ń bẹ̀ mọ́, màá jáde, màá sọ pé ẹ má bínú, kò ná mi ní nǹkan kan. So Àlìfùlání tó lọ, ẹ rí pé òun ò lè jáde, pé òun ò lọ, òun ò tó bẹ́ẹ̀ kó jáde. And mo rí program kan Tí Àlìfùlání ṣe ti ń sọ̀rọ̀ pé ẹ̀yin admin Ta lọ́lọ́run, kinní kan kinní kan, ẹ ah, ọlọ́mọdé yẹn orógun ẹ̀wọ̀n, gbogbo ẹ̀yin kinní kan. Ẹ jọ̀ọ́, ta ló jẹ́yàn Nàìjíríà tẹ wà ẹ lẹ́nu tí o ti fojú balẹ̀ ẹjọ́ rí? Ta ló jẹ́yàn ní Nàìjíríà tẹ wà yẹn o, nílẹ̀ káàárọ̀ òjìrè, ní gbogbo Nàìjíríà, gbogbo mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà, tó jẹ́yàn pàtàkì? Even though àwọn tó ti wọ́n ti wà ní Parliament of Nigeria country rí, bẹ̀rẹ̀ látòrí bàbá wa Ọbásanjọ́, Kẹ́mi Ológun, bàbá wa ààrẹ Ganiu Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò lóògùn ọ̀fẹ́ o. Àbá Ọbásanjọ́, wọ́n sá ti ṣe olórí fún wa rí ní Nàìjíríà. Kí wọ́n tó dolórí, wọ́n ti lọ, wọ́n lọ gbà. Bàbá wa ààrẹ Ganiu Adams lóògùn ọ̀fẹ́ o, wọ́n ti lọ rí. Olóyè Sunday Igboho, wọ́n ti lọ rí. Kọ́mí president wa Ọmọyẹlé Sowore, wọ́n ti lọ rí. Ẹ wá sọ èèyàn tó wà láyé ní Nàìjíríà yẹn. Bàbá wa Abíọ́lá ti lọ rí, káwọn tẹ̀ kalẹ̀ pé àwọn ti kú, kọ́lọ́run bá wa fọ̀run kẹ́ wọn. Ẹ sọ èèyàn tó jẹ́yàn pàtàkì láwùjọ Nàìjíríà tí ò lọ ẹ̀wọ̀n rí. And oríṣiríṣi oríṣiríṣi case ló máa ń gbìyànjú lọ ẹ̀wọ̀n. Ta lọ́lọ́run ò jalè, kò pààyàn, kò fàdíyà, kò ṣe anything. Èmi ò kì í ṣe adájọ́ o, but for my own view, mi ò rí pé Ta lọ́lọ́run ṣe ẹ̀ṣẹ̀ kankan láti pé kí àwọn adájọ́ kí wọ́n dá ẹjọ́ pé kí wọ́n lọ lọ ẹ̀wọ̀n. But ọlá pé ẹ̀ ń lo agbára lé Ta lọ́lọ́run lórí, pé kí lè ẹ̀ ń lo agbára, pé ẹ̀ ń lo power, pé ẹ̀yin ní agbára ju ìjọba Nàìjíríà lọ, ẹ̀ ń fi ojú òfin gbolẹ̀, ẹ̀ ń lo ọwọ́ agbára fún Ta lọ́lọ́run. Gbogbo ohun tẹ́ gbé Ta lọ́lọ́run fún yìí, àwọn tó sọ ọ̀rọ̀ tí Ta lọ́lọ́run báàkì, ẹ ti gbé wọn. Kò sí ohun tó kàn Ta lọ́lọ́run bẹ́ẹ̀, kò sí ohun tó kàn bẹ́ẹ̀. Ẹ kàn ń fi ìyà tí ò lẹ́tọ̀ọ́ ẹ fi jẹ Ta lọ́lọ́run ni. Ìwọ Àlìfúlání wá ń pé ọ̀wá ń kẹ́dùn síbẹ̀, ìlẹ́jọ́ gbìmọ̀ pọ̀ láti lọ gbé Ta lọ́lọ́run sátìmọ́lé. Wọ́n ń pariwo àwọn admin Ta lọ́lọ́run. Ẹni tó lẹ́tọ̀ọ́ jùlọ, tó lẹ́tọ̀ọ́ láti bẹ̀bẹ̀, òun ni ìyá tó bí Ta lọ́lọ́run lọ́mọ, tó gbé oyún ẹ̀ síkùn fún oṣù 9, tó wó o dàgbà, tí sì tún wó o lọ́wọ́. Àbíamọ kú ọ̀rọ̀ ọmọ. Ìyá, Ọlọ́run jẹ́ pẹ́ fún wa. Ọlọ́run jẹ́ mi yóò gùn. Ọmọ yín tó fi yín lẹ̀, tó wà ní kọ́ndíṣẹ̀ tó wà, ẹ̀hún náà yóò dé padà wá bá yín láyọ̀. Kò ní gbòòrò aburú níbi tó wà sí yín, ẹ̀yin náà dẹ̀ ní gbòòrò aburú sí níbi tó wà títí tí ó fi dé. Ẹni tó ní ẹ̀tọ́ jù lọ láti bẹ̀bẹ̀, ìyá tó bí Ta lọ́lọ́run ni wọ́n dẹ̀ ti bẹ̀ yín. Kò sí kẹ́límọ̀ téèyàn mọ́ fi ń bẹ àáfà, téèyàn fi ń bẹ ẹni tó jẹ́ mùsùlùmí, tí ìyá yóò fi bẹ̀ yín. Ṣe ti filẹ̀ ni? Sẹ́mi lẹ́wọ̀n expect kí n wá bẹ̀ yín tí mo sẹ́yìn ni? Kí ni mo ṣe fún yín? So ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Brọ́dà mi Lábìb, ẹ má bínú. Àgbà tí ò bínú lọmọ ẹ̀ ń pọ̀ sí. Ẹ má bínú.